Ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ọmọ kóòtù òjíire. Bó lójú ọjọ́, ọ̀dẹ̀ ọ̀dà bí. Á dára fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní àjò, ẹ̀ ní jò sájò o, àjò ni ó jò fún yín. Àwa tá a wà nílé, àní wà bákan náà bí omi adágún, àmín. Orúkọ mi ni Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀yá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀yá ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àkọ́kọ́ kí n tó máa bá ètò bọ̀, àwọn èèyàn pè mí pé, "A kí ló dé bàbá? Àwọn ọ̀rọ̀ ìṣítí tẹ́ ẹ̀ tó máa bá wa sọ, bíi ká máa ṣàlàyé nípa agbára ìṣẹ̀dá àbí lára àwọn nǹkan títí ẹni tó ń ṣẹlẹ̀ nínú ayé tó jẹ́ pé ó farapamọ́ nínú ìrìnàjò ẹ̀dá, pé kí ló dé tá a mẹ́nubà mọ́." Mo ní ààyè ni. Ṣé wọ́n mọ̀ pé nígbà tá a fi ń ṣe ọ́díò fídíò la máa ń lò tí orin máa ń wà ńbẹ̀, wọ́n láwọn fẹ́. À, ń tẹ́ bá tó fẹ́, à á padà sórí ẹ̀ àti ìtumọ̀ àlá wa ní ọlọ́kan ọ̀jọ̀kan. A máa ṣàlàyé rẹ̀ fún wa ní rẹbutu. Tó, mo fẹ́ fún wa ní ọgbọ́n àtinúdá àwọn bàbá wa léyìí tí Ọlọ́run fi kẹ́ wọn tí wọ́n fi ń ṣàgbéjì ara bí ìṣòro kan tàbí míì bá dé tọ́lọ́run sì ń fàṣẹ sí i. Àkọ́kọ́ ńbẹ̀, mo fẹ́ kọ́ wa ní ọ̀nà àbáyọ lórí àmì ìkórìíra. Ẹ̀yin èèyàn mi, ẹ rí àmì ìkórìíra, ó lágbára púpọ̀. Ah! Àmì ìkórìíra dà gẹ́gẹ́ bí ẹni tí ó gbọ́ Yorùbá, tó jẹ́ pé Yorùbá nìkan ló gbọ́, tó wá wà láwùjọ àwọn Ègùn tí wọ́n ń sọ Ègùn. Ah! Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń sọ èdè Ègùn yìí, ó lè jẹ́ pé nǹkan kan náà wọ́n jọ ń wí. Ṣùgbọ́n àìgbọ́ èdè wọn, ṣé ẹ mọ̀ pé yóò níyàn lára pé, ah! Àwọn èèyàn yìí ń bú mi ni, wọ́n ń sá mi ni, ó sì lè jẹ́ pé wọ́n ń kí ọ ni, kí wọ́n máa yìn ọ́. Tàbí kí Yorùbá kó wà láàrin Yíbò. Ẹ́! Nígbà tí wọ́n bá ní ẹ káàárọ̀ o, tí Yíbò náà ní ẹ kí mo rí tí wọ́n kíra wọn tó ní kedu, wọ́n máa ní kedu bá wa wá ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní kágà kágọ̀, èdè ni ò yéra wọn. Ẹ́! Tó, èdè tí Yorùbá ń pè nǹkan tó bá dé orílẹ̀-èdè ibòmíì, ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń pè. Tọ́, àmì ìkórìíra ní agbára gan tí ayé bá fi sínú ọ̀rọ̀ ẹ̀dá, ìnira ńlá ni, ìnira ńlá ni. Í máa ba kì í jẹ́ kí ìràwọ̀ èèyàn ó ṣiṣẹ́. Àmì ìkórìíra kì í jẹ́ kógo ó ráyè gbéra. Bẹ́ẹ̀ ni, èèyàn tẹ́ nílé, èèyàn tẹ́ lájò, èèyàn tẹ́ níbi gbogbo. Ṣùgbọ́n bálára bá tètè jáde sọ́rọ̀ ara rẹ̀, yóò tètè rọ́nà àbáyọ. Ó yẹ jẹ́ ń já ọ sí. Lọ mú àwọn nǹkan àlùmọ́ọ́nì yìí tó jẹ́ dúkìá Ọlọ́run kó ṣe fúnra rẹ̀ kó máa lò ó. Ó sì bọ́ kúrò lọ́wọ́ àwọn ẹni ibi tí fi àmì burúkú sí ní lára, tí wọ́n jẹ́ kéèyàn ó tètè ráàánú gbà lọ́dọ̀ ẹni tí ó ṣàánú ẹni, tí wọ́n jẹ́ kéèyàn ó tètè làlùyọ níbi ayé ń fẹ́ ni. Ó yẹ máa bọ̀. Tó, tá a bá gbọ́ tẹ́nìkan bá pèrè ẹ̀ ní bàbá ọgbọ́n, tẹ́ ẹ bá gbọ́ Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, kì í ṣèmi o. Ewé kan bẹ nínú igbó, àwọn bàbá wa ń pè ní efinrin. Efinrin yìí oríṣi méjì ni. Oríṣi méjì ni. Àwòrán méjèèjì òun ní lójú ọpọ́n yìí. Ẹ tí ń wo orí àtẹ, àwòrán méjèèjì ni. Ẹ wò.
Ọ̀kan ń bẹ wọ́n ń pè ní efinrin oṣó. Efinrin gidi ni, efinrin gidi ni, efinrin oṣó ni. Tọ́, wọ́n tún wá ń pe kinní kan ní àkàrà ọ̀gán. Àkàrà ọ̀gán, àwọn ẹlòmíràn pè é ní àkàrà ilẹ̀. Àkàrà ọ̀gán yìí, nínú ilé níbi òkìtì, òkìtì ọ̀gán, ibi tí òkété sábà máa kọ́lé sí lórí òkìtì, ibẹ̀ ní sábà wà nísàlẹ̀sàlẹ̀ rẹ̀. Àwọn tí bá ń dẹdẹ, tí wọ́n ń wú isà, àwọn ni wọ́n lè sábà tètè rí àkàrà ọ̀gán yìí. Tọ́, ṣé rí tí a bá mú àkàrà ọ̀gán yìí, á lọ lọ́mú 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 lọ́mú, yóò kúnná, ẹ̀ tún kù, yóò kúnná. Ṣé wá rí ewé efinrin méjèèjì yìí? Wọ́n pe pàfúmù kan ní Saint Michael. Ẹlòmíì lè pé ṣé tóun ò bá rí Saint Michael, sóun ò lè lò míì ni? Ah! Ọmọ ìyá mi, tómi bá ń bẹ nítòsí rẹ̀, tètè mú o, kò fi gbó. Á fi gbó ewé méjèèjì yìí. Ibi tí ẹ ti fẹ́ máa gbó lọ́wọ́, àkàrà ọ̀gán yìí, ẹ dà á sí, ẹ fi gbó papọ̀ ni. Yóò jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ mọ́ pẹ̀fúmù èyíkéyìí tí ẹ bá lò. Tá a bá wá gbó tán, á fi asẹ́ sẹ́, a bá ti fa asẹ́ sẹ́, tá a bá ti sẹ́ sákìtì rẹ̀ yìí, á kó dà sí inú odó oní bá ti ṣe. Mo mú kọ́kọ́rọ́ àárín yẹn, mo fi dè é, mo fi dè é, mo fi dè é, mo fi dè é. Yorùbá ní òògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ẹ̀yin náà máa ṣe ìrànwọ́, owó làwa náà fi ń ra dátà, a máa fi lẹ̀ kó fún yín. Tó bá ti ń fi ọṣẹ rẹ̀ yìí àti àwọn nǹkan kan tó papọ̀ mọ́, tó bá ti fi ń wẹ̀, má lọ gbọ́n inú rẹ o, pé ọ lọ fi kinní kan kún lọ́ máa, irọ́ o. Sàábé ológun ti pè é kó lè bá jẹ́ fún ọ. Tó bá ti wá ń lo ọṣẹ rẹ̀ yìí, ó nígbà tó máa lò, ó máa fi ìpara rẹ̀, ó máa fi para. Irú èèyàn tó lè lò, á sọ fún ọ. Tá bá dé orílẹ̀-èdè Benin, ó bá ọṣẹ yìí ń bẹ. Kò sí lọ́dọ̀ mi ní Nàìjíríà báyìí. Kò sí lọ́dọ̀ mi ní Nàìjíríà yìí. Ọṣẹ rẹ̀ ẹ bá ní orílẹ̀-èdè Benin. 20,000 CFA ni, tá ń pè ní sẹ́mi, ó wà ńbẹ̀. Ọṣẹ yìí dá lára gan tí a bá ń lò, yẹ̀gán mọ̀ pé kódà ìdè tú, ó yàtọ̀ sí àtúndé o. Ìwọ gan mọ̀ pé ẹni tí ò fẹ́ràn rẹ tẹ́lẹ̀, ṣàdédé wọ́n máa fẹ́ràn rẹ. Ìwọ gan mọ̀ pé, ah, kí ló dé ayé ń yọ̀ mọ́ mi. Gbogbo nǹkan tí wọ́n máa gbé pamọ́ fún ọ, wọ́n máa yọ sí gbangba fún ọ, á dára fún ọ. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi kì í sa àwọn oògùn o, torí pé Ọlọ́run lọba tó ní mímọ́ o. Àmọ́ gbogbo nǹkan náà kọ́ la fi lè kó síta. Ẹni tó mọ iyì wúrà, òun là á tà fún. Àwọn kan mọ iyì wúrà, gbogbo tá ń kiri síta, wọ́n mọ iyì rẹ̀, wọ́n sì ń fẹ̀mí ìmoore hàn. A dúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tán lọ́wọ́ yín. Ọ̀yá, mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀. Ìbéèrè nípa àkọsẹ̀jayé ni owó lọ́ọ́ san o. Àbí ọbẹ̀ wá níṣẹ́ kan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá a ti fi sílẹ̀, èyí yòówù tẹ́ bá fẹ́ bẹ̀ wá ń bẹ̀. Àgbẹ̀ olóko méjì tí ń ro bí òṣòko rẹ̀, iṣẹ́ tá a mọ̀ ń pa rẹ̀ ni, èyí tó dá wa lójú. Èyí tẹ́ bá gbé fún wa tí kì í ṣe tiwa, tó bá jẹ́ tó léèbó, a rí fún yín pé eléyìí o, ọ̀rọ̀ eléèbó ló jẹ mọ́, ó sì jẹ́ nu. Tọ́, ọ̀yá, ẹ mú gègé yín, ẹ kọ nọ́mbà yìí: +2348032983298, +2348032983298. Ọ̀yá, mú kan ọ̀dọ̀ sí +2348133155111, +2348133155111. Tó, ẹ bá pe méjèèjì yìí tí ó bá lọ direct, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin kan: +22954651928, +22954651928. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ̀. N ta fẹ́ lóhùn ó ṣe, èyí tá a fẹ́, Elédùà yóò lè jìnnà sí wa. Ire o, ire o, ire kàbìtì.